Your wife is from inside of you.
Torí pé aya rẹ láti inú rẹ náà láti mú jáde.
Her mother is your mother.
Màmá rẹ̀ màmá rẹ ni.
Your mother is her mother.
Ah, màmá tirẹ̀ màmá tirẹ̀ náà ni.
Her sister is your sister.
Arábìnrin rẹ̀ arábìnrin rẹ ni.
My sister is her sister.
Arábìnrin mi arábìnrin rẹ̀ ni.
My friend become the friend of my wife.
Ọ̀rẹ́ mi ó ti di ọ̀rẹ́ aya mi.
And the friend of my wife become my friend.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ aya mi ó ti di ọ̀rẹ́ mi.
That is the way it should be.
Bó ti yẹ kó rí gan lélẹ́yìí.
And when we operate like that, brethren, oh, the blessing of God will be so wonderful.
Nígbà tó bá sì ń sọ gbogbo bẹ́ẹ̀ ní ara. Ìbùkún Ọlọ́run yóò jẹ́ àgbàyanu.
It will be so great.
Yóò jọ ńlá ńlá.
And it will be a great legacy that we can pass on to our children.
Yóò sì jẹ́ àpẹẹrẹ rere tó jẹ́ pé a lè fi sọwọ́ sí àwọn ọmọ wa.
You see there, he said, so you can have warmth.
Àrí ní yìí. Ó ní kí ẹ bá lè mọ ooru.
You can have encouragement.
Kí ẹ bá lè ní oríyìn fún ara yín.
And there are times also that you are feeling cold as a man.
Ìgbà míì sì wà pẹ̀lú tó jẹ́ pé ó mọ òtútù yóò mú ọ gẹ́gẹ́ bí ọkùnrin.
You need relationship with the opposite sex.
O nílò ìbáṣepọ̀ pẹ̀lú ẹnìkejì rẹ.
And you don't want to go out and catch HIV.
O ò sì fẹ́ jáde lọ kó lọ kó àìsàn éèdì.
God made provision where you can be warm
Ọlọ́run ó ti ṣe ìpèsè níbi tí o ti lè mú ooru,
so that you will not catch venereal diseases.
Kó o má bàa lọ kó àrùn gbajúmọ̀.
You see, there are many of us.
Ọ̀pọ̀lọpọ̀ wá wà.
You see, this thing is to forestall immorality,
Gbogbo nǹkan wọ̀nyí ó náà ní láti dáàbò bo ìṣekúṣe, láti mú ọ wà ní ìmọ̀ọ́rù.
to keep you warm. I want us to know that God is a great God.
Mo fẹ́ kí o mọ̀ pé Ọlọ́run Ọlọ́run alágbára ni.
He's a great God.
Ó jẹ́ Ọlọ́run alágbára.
So He made it so that this union, this relationship between a man and a woman, between husband and wife, will be in the family setting, not outside of the family.
Ọlọ́run ṣe é kí ìbáṣepọ̀ lẹ́ẹ̀rin ọkùnrin àti obìnrin, ọkọ àti aya yìí kó lè wà nínú ìdílé, kì í ṣe lóde rárá.
So it's God's provision. This oneness is God's provision to keep us warm.
Ìṣọ̀kan yìí ó jẹ́ ìpèsè Ọlọ́run láti mú wa mọ́ọ̀rù.
Look at verse 12.
Ẹ wo ẹsẹ̀ 12.
You see another reason
A ó tún rí èrèdí míì
why the Bible says that two are better than one.
tí Bíbélì sọ pé ẹni méjì wọ́n sàn ju ẹnìkan lọ.
Why, as a child of God in your marriage, you should not function alone.
Pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run nínú ìdílé ò ní láti máa dá nǹkan ṣe.
Why you should not ignore your wife.
Èrèdí tó fi ní láti pa aya rẹ tì.
In everything you are doing,
Nínú ohun gbogbo tí o bá ń ṣe.
everything you are doing.
Nínú ohun gbogbo tí o bá ń ṣe.
This is very, very important.
Eléyìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀.
Look at verse 12.
Ẹ wo ẹsẹ̀ 12.
And if one prevail against him, two shall withstand him. And a threefold cord is not quickly broken.
Ó ní bí ẹnìkan bá kọlu ẹnìkan, ẹni méjì yóò kojú, àti okùn oníkan mẹ́ta kì í yá fàjà.
If one prevail against the man,
Bí ẹnìkan tó bá kọlu ọkùnrin náà,
two shall withstand him.
àwọn méjèèjì ni ó kojú rẹ̀.
And a threefold cord is not quickly broken.
Àti okùn oníkan mẹ́ta kì í yá fàjà.
You see that marriage here
A ó rí i pé ìgbéyàwó nìyí
is for spiritual warfare.
ó wà fún ìjagun ti ẹ̀mí.
This issue of oneness
Kókó lórí ìṣọ̀kan yìí
is to help us overcome demonic assaults in our life.
ó náà ní láti ràn wá lọ́wọ́ láti bojú ìgbógun ti ẹ̀mí èṣù nínú ayé wa.
If one prevail against him,
Bí ẹnìkan tó bá dojú kọ,
if the devil
bí Sàtánì
overpowered one,
tó bá borí ẹnìkan,
then when they now combine as one to fight the devil,
nígbà tán bá parapọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan láti gbógun ti èṣù,
the Bible said that two shall withstand him.
Bíbélì sọ pé ẹni méjì yóò kojú rẹ̀.
Talking about the threefold cord there means under God, wife and husband operating under God as the third person, employing the forces of heaven, joining forces with God will overthrow every demonic attack.
Okùn oníkan mẹ́ta ní ó ń sọ̀rọ̀ nípa aya àti ọkọ èyí tó wà lábẹ́ ìṣàkóso Ọlọ́run pẹ̀lú ìrànlọ́wọ́ pẹ̀lú gbogbo ogun ọ̀run, Tá bá gbógun ti ogun èṣù, gbogbo rẹ̀ yóò túká.
You know the devil attacks us in this world.
Ǹjẹ́ mọ̀ pé Sàtánì máa ń gbógun tì wá nínú ayé yìí?
We are living in a fallen world.
À ń gbé nínú ayé tó ti ṣubú.
And there are troubles, there are trials,
Àwọn ìṣòro àti ìdánwò ló wà ní ibi gbogbo.
there are violence, demonic violence.
Àwọn gbogbo ogun àti ìṣèṣò wà níbi gbogbo.
There are a lot of troubles and trials.
Ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìṣòro náà ló wà.
Different type of storms that is manifesting itself in the world, coming against people.
Onírúurú àwọn ìjì. Èyí tó ń fara rẹ̀ hàn nínú ayé yìí. Èyí tó jẹ́ pé ó gbógun ti àwọn ènìyàn.
What the Bible is saying here is this.
Ohun tí Bíbélì tó sọ ní ìlélẹ́ yìí pé ó gba ẹni méjì tí wọ́n jẹ́ ọ̀kan ṣoṣo láti lè jẹ́ aláṣeyọrí nínú ogun ti ẹ̀mí.
It takes two that are one to be successful in spiritual warfare. Listen to me.
Tẹ́tí sí mi.
In this world, problem can come to you from sinners around us.
Nínú ayé yìí, ìṣòro lè tọ̀ wá látọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́ tó wà ní àyíká wa.
Yes, it can come from people that are surrounding us.
Ó lè wá látọ̀dọ̀ àwọn tó yí wa ká.
Armed robbers, all kind of things.
Àwọn adigunjalè àti onírúurú nǹkan.
Then it can also come from the devil.
Ó sì lè wá láti ọ̀dọ̀ Sàtánì.
Number three, there are also problems that mistakes that we also cause with our own hand.
Àwọn ìṣòro míì tún wà pé nípa àṣìṣe àṣe láti ọwọ́ wa.
It's not that you are doing it deliberately. You just make a mistake and then the thing backfire.
Kì í kàn án ṣe pé o mọ̀ọ́mọ̀ ṣe é, ṣùgbọ́n o kàn já sínú rẹ̀, eléyìí ó sì tún wá fa wàhálà fún ọ.
There are also problems that will come to us because we are living in a wicked world.
Ìṣòro míì tún lè tọ̀ wá wá nítorí pé à ń gbé nínú ayé tó ti ṣubú.
If a wicked ruler should take over,
Àbí olùdarí búburú tó bá lè gbàkóso báyìí, yóò nípa lórí gbogbo ènìyàn lórílẹ̀-èdè.
it will affect everybody in the nation. If a righteous ruler should take over,
Tí olùdarí rere tó bá lè gbàkóso, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ó ti nípa lórí gbogbo ènìyàn.
that's how it will affect everybody. So look at all the problems in the nation.
Nítorí náà, ẹ jẹ́ ká wo gbogbo ìṣòro tó wà lórílẹ̀-èdè.
All this Boko Haram, it was caused by sinners.
Pẹ̀lú bí Boko Haram báyìí, àwọn ẹlẹ́ṣẹ̀ ló fà á.
And we share out of it. You hear the news and you feel sorry. Many of us have lost some relatives.
À ń pín nípa rẹ̀, inú wa ń bà wá, gbogbo inú wa ń bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ wa ní àwọn ẹbí wa náà kó ipa nínú rẹ̀.
And God is saying here, for you to be successful in spiritual warfare,
Ọlọ́run sì sọ fún ọ ní pé fún ọ láti lè ṣàṣeyọrí nínú ogun ti ẹ̀mí, Ọlọ́run sọ pé ò ní láti máa dájà.
God is saying you don't have to operate alone. God device and helper
Àní Ọlọ́run ó ti pèsè olùrànlọ́wọ́.
who is a part of you
Èyí tó jẹ́ pé lára rẹ̀ gan ni.
so that the two of you can now fight.
Kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ bá lè parapọ̀ láti jà.
You fight under God.
Ẹ ó máa jà lábẹ́ Ọlọ́run.
You fight under the authority of Christ and His finished work.
Ẹ ó máa jà lábẹ́ àṣẹ ti Kristi àti iṣẹ́ àṣeparí rẹ̀.
And then you begin to overcome.
Ẹ sì bẹ̀rẹ̀ sí ń borí.
I want you to see here.
Mo fẹ́ kí o rí ní
Jesus himself says in Matthew chapter 18,
Jésù tìkálára rẹ̀ ó sọ nínú ìwé Mátí orí 18, ẹsẹ̀ 18 àti 19,
verse 18 and 19, that when the two of us agree as touching anything,
pé nígbà tí àwa méjèèjì tá bá fohùn ṣọ̀kan nípa nǹkan,
and we ask the Father, he said it will be granted unto us.
ó ní tí a bá ti béèrè ní ọwọ́ bàbá, a ó ṣe é fún wa.
So two of us, or three, three God is in the middle now.
Àwa méjèèjì tàbí mẹ́ta, Ọlọ́run ó wà lẹ́ẹ̀rín báyìí.
And we are involving God in our situation.
A sì ń pe Ọlọ́run sínú gbogbo ohun tá ń là kọjá.
We are not just fighting with flesh.
Kì í kàn ṣe pé o kàn ń jà pẹ̀lú ẹran ara.
We are not fighting with our wisdom.
A ò máa jà pẹ̀lú ọgbọ́n orí wa.
We fight using the resources of God.
À ń jà, a sì ń lo ìjà ti Ọlọ́run.
The Bible says we will prevail.
Bíbélì sọ pé ẹ ó borí.
A threefold cord is not quickly broken.
Ó ní okùn oníkan mẹ́ta kì í yà fàjà.
So I want you to see here the importance of coming together.
Mo fẹ́ kí o rí ní iyì pàtàkì pé kí a jọ máa dá ṣe nǹkan papọ̀.
And I want to stop here tonight.
Mo sì fẹ́ dúró ní kókó yìí ní àṣálẹ́ yìí.
There are still a lot I can share with you about this reason for coming together as one.
Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé mo lè pín fún yín nípa èrèdí tí a fi láti jẹ́ ọ̀kan yìí.
But with these few reasons, you can see why you just have to work it out in our marriage.
Ṣùgbọ́n pẹ̀lú àwọn èrèdí díẹ̀ yìí, a lè rí èrèdí tí a ní láti jẹ́ kó ṣeé ṣe nínú ìdílé wa.
Don't say it's not possible.
Má ṣe sọ pé kò ṣeé ṣe.
Some of you will say, "My wife is stubborn."
Ọ̀pọ̀lọpọ̀ yín ó sọ pé olórí kunkun ni aya mi.
Tomorrow we will go into that.
Lọ́la a ó máa lọ nínú eléyìí.
You will see, and God will help us.
A ó sì rí bí Ọlọ́run ó ti máa ràn wá lọ́wọ́.
But now, let's get our heart right.
Ṣùgbọ́n ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká jẹ́ kí ọkàn wa kó wà ní ìbámu.
And say, "Lord, I want you to help me.
Ká sọ pé Olúwa, mo mọ̀ fẹ́ kó ràn mí lọ́wọ́.
I want you to help me to work this out in my family."
Mo fẹ́ kí o ràn mí lọ́wọ́ kẹ́lẹ́ kó lè ṣeé ṣe nínú ìdílé mi.
There are some of you, as you are listening to me now.
Ọ̀pọ̀lọpọ̀ yín wà bí ẹ ti ń tẹ́tí sí mi báyìí.
Daddy wa ò ní gbà.
Ah, my daddy will not agree.
Ó lé ọkàn rẹ le bí ọkàn èṣù.
His heart is so hard.
Is just like devil.
Bí ọkàn èṣù mi ò tiẹ̀ mọ̀ gan bọ́mọ Ọlọ́run tiẹ̀ ní bí èso ọmọ Ọlọ́run Ọlọ́run ló yé.
I don't even know, maybe he's a child of God or not.
Let me tell you, none of us is perfect.
Jẹ́ n sọ fún ọ, kò sí ẹnikẹ́ni nínú wa tó pé.
But as we seek God's help,
Ṣùgbọ́n bá a ti ń pe ìrànlọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run lè ràn wá lọ́wọ́.
God can help us. Once we tell God, "I want to do this thing and I want you to help me," He will help you.
Ní kété tí o bá sọ fún Ọlọ́run, mo fẹ́ kó ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣe é, yóò ràn ọ́ lọ́wọ́.
You give your heart to Christ.
Ó fi ọkàn rẹ fún Kristi.
You seek His face.
Ó gba ojú rẹ̀.
You say, "Lord, I dump my own way. I embrace your way.
Ó sọ pé Olúwa, mo ti ju ọgbọ́n tèmi kalẹ̀, mo ti gba ọ̀nà rẹ.
I know this is your plan for me.
Mo mọ̀ pé ìpinnu rẹ fún mi gan lélẹ́yìí.
And I want to fix into it."
Bẹ́ẹ̀ ni èmi pẹ̀lú mo fẹ́ wọ inú rẹ lọ.
Brethren, this will affect your children a lot.
Ará, eléyìí yóò nípa lórí àwọn ọmọ rẹ pẹ̀lú.
Even children, our children, they watch.
Ṣé mọ̀ pé àwọn ọmọ wa ń wò wá?
Once they know you are divided,
Ní kété tá bá ti mọ̀ pé ẹ ò wà ní ìṣọ̀kan, wọ́n máa ṣe sí yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó yapa.
they will treat you as divided. I know a family that the children always send money to the mother, and they will tell the father, the mother, not to allow the father to know.
Mo mọ àwọn ọmọ tó jẹ́ pé wọ́n fi owó ránṣẹ́ sí ìyá wọn, wọ́n sọ pé má jẹ́ kí dádì mọ̀ o.
And the father is saying, "Àbọ̀ kí ni mo ṣe fún wọn? Èmi mo kọ́ wọn ní school.
Àwọn bàbá sì sọ pé what have I done?
Èmi mo train wọn.
I'm the one that trained them in school.
Kí ni pastor, kí ni mo fi ṣe wọ́n?"
Ah, pastor, what have I done to them?
Their mother, because you are not one, their mother has poisoned the mind of the children.
Ah, nítorí pé ò jẹ́ ọ̀kan ìyá wọn, ó ti gbin oró sínú ọkàn àwọn ọmọ wọ̀nyí.
The mother will be saying, "I'm the one sponsoring you o.
Pé wo èmi ni mò ń sanwó iléèwé yín o.
This owó nínú àsùnsùn mi.
Ah, wo is in my work.
Èmi mo ń fún yín, èmi mo ń fún yín. Ojú bàbá yín ẹ̀rí bó ṣe le.
I'm the one that Don't you see your father is just punishing you.
Ìyà ló fi ń jẹ mí." When you are telling your children that, you are destroying them.
Tó o bá ti ń sọrú ọ̀rọ̀ yìí sínú àwọn ọmọ rẹ ṣe ló ń ba ayé wọn jẹ́.
Because you are not one with your spouse.
Torí pé ẹ ò jẹ́ ọ̀kan pẹ̀lú ọkọ tàbí aya yín.
You are not one with one another.
Ẹ ò jẹ́ ọ̀kan pẹ̀lú ara yín.
There is already an opening that the devil can now enter and scatter your life.
Àlàfo kan ti wà tó jẹ́ pé Sàtánì lè wọ̀ kó ba ìdílé yín jẹ́.
Let me tell you, you cannot be truly happy.
Ẹ jẹ́ kí n sọ fún yín. O ò lè ní ayọ̀ tó dára.
If you are born again, you will get to heaven.
Àtọ́ bá dìde àtúnbí ó dọ́run o.
But if you don't know the truth and obey the truth of the word of God, your life will be miserable here below.
Ṣùgbọ́n tí o bá mọ òtítọ́ kó o sì máa tẹ̀lé òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ayé rẹ yóò ní ìkorò ní ilé ara.
All that we have read tonight, I can give you testimony one by one.
Ohun gbogbo tí a ti kọ́ ní àṣálẹ̀. Mo lè fún yín ní ẹ̀rí lẹ́yọ kọ̀ọ̀kan nínú gbogbo rẹ̀.
How this thing works in my marriage.
Bí àwọn kan wọ̀nyí bó ti ṣiṣẹ́ nínú ayé mi.
If you talk of ministry, oh my God, even as we were coming in into the church here, you know when I wrote letter,
Tó o bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́, bí a ti ń bọ̀ sí ṣọ́ọ̀ṣì ní. Ṣe mọ̀ pé nígbà tí mo bá kọ lẹ́tà,
I say invitation to workers, pastors and church workers retreat, the year 2015.
Bá sọ pé ìpè sí ìpàgọ́ ti àwọn òṣìṣẹ́ ní 2015.
And I write everything beautiful.
Tí mo bá sì ti kọ gbogbo rẹ̀ pátápátá.
And I ask my secretary to type it.
Tí mo bá sọ fún akọ̀wé mi pé kó tẹ̀ ẹ́ jáde.
And I say, "Mommy, I want your input."
Màá ní mọ́mì, mo fẹ́ kí ẹ fi kún un.
And I give it to her.
Tí mo bá sì ti fi fún un.
Come and see.
Ẹ wá wò ó.
Come and see.
Ẹ wá wò ó.
Two are really better than one.
Àwọn èèyàn méjì ní tòótọ́ wọ́n sàn ju ẹnì Nígbà tí mo bá sì kọ àwọn ìwé, màá ní mọ́mì, please look at it for me.
And when I write books, I say, "Mommy, ẹ jọ̀ọ́ ẹ bá mi wò." She say, "This one, chapter 1, irrelevant.
Pé ẹsẹ̀ orí kìíní eléyìí ò dáa.
Chapter 4, wrong. Chapter 3 is in chapter 7.
Orí kẹta Ẹ ìkeje ló yẹ kẹ́ ẹ gbé fún.
Take that one out. Match it together here."
Ó yẹ gbélé wá kẹ́ wá fi síbí.
And by the time, but if you are incorrigible, stubborn,
Ṣùgbọ́n tó bá jẹ́ni tó jẹ́ olórí kunkun tá ò lè bá tá ò lè kọ́.
and you don't have heart to learn.
O ò sì ní ọgbọ́n láti lè gba ẹ̀kọ́.
Obìnrin ni ó máa correct grammar mi.
This woman will correct my grammar.
Èmi tí mo ka degree, mo ka masters, mo study, ó lọ́ọ̀bì kankan.
I can finish my degree. I did my master. And she didn't even go to school.
But let me tell you, God has put you together for that purpose.
Ṣùgbọ́n jẹ́ n sọ fún ọ. Ó ti pa yín pọ̀ fún èrèdí yìí.
Even when I want to preach,
Nígbà tí mo bá fẹ́ wàásù gan,
say, "Daddy, what do you want to share tonight?"
yóò sọ pé dádì kí lẹ fẹ́ pín?
And I say, "This is what I want to share."
Màá ní ohun tí mo fẹ́ pín leléyìí.
And when she began to speak, I said, "I didn't see that dimension."
Wọ́n bá wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Wọn ò tiẹ̀ rí ní ọ̀nà tẹ́ ẹ̀ tí ń wò yìí.
So it to make our life better, not to destroy us.
Láti mú kí ayé wa kó dára sí ni kì í ṣe láti bà ayé wa jẹ́.
So God must demolish our self-centeredness.
Nítorí náà Ọlọ́run ní láti kọ́kọ́ wó ìmọ̀tara ẹwà rìn yìí kó wó palẹ̀ náà.
That God help me to do your will.
Olúwa ràn mí lọ́wọ́ kí n lè ṣe ìfẹ́ tirẹ̀.
And the Lord will help us.
Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́.
Let's rise up and pray.
Ẹ jẹ́ ká dìde dúró láti gbàdúrà.
I want Mommy to come and help us. This is a family forum.
Jẹ́ kí àwọn mọ́mì wá bí láti ràn wá lọ́wọ́.
So while I teach, she will lead us in prayers.
Ètò ti ìdílé nì. Nígbà tí.
Tí mo bá kọ́ ni n ó darí wa nínú àdúrà.
I want you to stand up on your feet
Mo fẹ́ kí o dìde dúró lórí ẹsẹ̀ rẹ.
and thank God again.
Kó o tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
When set your mind, ask God to change your heart, to help you to change your heart.
Sọ fún Ọlọ́run pé kó ràn ọ́ lọ́wọ́ láti lè yí ọkàn rẹ padà.
I know for some of us, our heart, these things may look so hard.
Àwọn nǹkan wìí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa nǹkan yóò le gidigidi.
And say, "Ah, Èmi ti ṣe kinní, ó dẹ̀ ń work fún mi, kò work o.
Àwọn tí ń ṣe kínní kò ṣiṣẹ́.
Kò work o. You can't, you can't be better than God.
It's not working. O ò lè dára ju Ọlọ́run lọ.
So, and as we put our heart right before the Lord,
Bí a sì ti mú ọkàn wa wà ní ìbámu pẹ̀lú Olúwa,
you will see wonders that we have never seen before.
a ó rí ìyanu tó jẹ́ pé a kò tí ì rí rí.
Do something new in my heart. Something new in my heart. Do something new in my heart. Oh Lord, oh Lord, do something new in my heart. Something new in my heart. Do something new in my heart. Oh Lord, something new. Do something new in my heart. Something new in my heart. Do something new in my heart. Oh Lord, something new.
Do something new in my Something new
heart. In my heart. Do something new in my heart. Oh Lord. Let's lift up our voice and begin to appreciate the Lord for what we have heard tonight.
Ẹ jẹ́ ká gbé ohùn wa sókè kí a bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ohun tá a gbọ́ ní àṣálẹ́ yìí.
Can you thank God for His wisdom in making us one?
Ǹjẹ́ o lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọgbọ́n rẹ̀ láti ṣe wá ní ọ̀kan?
He made us one to benefit us.
Ó ṣe wá ní ọ̀kan láti ṣe wá ní àǹfààní.
He made us one so that you can have good reward for our labor.
Ó ṣe wá ní ọ̀kan ká ba lè ní èrè fún iṣẹ́ wa.
So that we can have great reward for our labor.
Kí a lè ní èrè ńláńlá fún iṣẹ́ wa.
I want us to appreciate the Lord tonight.
Mo fẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́.
Thank God for giving you your spouse.
Ìwọ dúpẹ́ nítorí pé Ọlọ́run fún ọ ní ọkọ tàbí aya rẹ.
It is God's wisdom so that your family can prosper.
Ó jẹ́ ọgbọ́n Ọlọ́run. Kí ìdílé rẹ kí ó bàa lè tẹ̀síwájú.
So that nothing will be able to defeat you.
Kí ohunkóhun kí ó má bàa lórí ọ̀fẹ́ láti borí yín.
So that what you lay your hands on will do well.
Kí ohunkóhun tí ẹ bá dá ọwọ́ yín lé kí ó bàa lè ṣe rere.
Appreciate the Lord for your husband.
Mo fẹ́ kí o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ rẹ.
Appreciate the Lord for your wife.
Ìwọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún aya rẹ.
Appreciate the Lord for giving you such a man or such a woman.
Mo fẹ́ kí o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún ọ nírú ọkùnrin tàbí obìnrin báyìí.
Forget about the failure of your spouse now.
Ìwọ gbàgbé nípa ìkùnà tí ọkọ tàbí aya rẹ ní.
Forget about the weaknesses.
Ìwọ gbàgbé nípa ìlera wọn ni.
Just begin to appreciate God for him or her.
Ìwọ sáà sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You are single, just appreciate God for your life.
Tó o bá jẹ́ ọ̀dọ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé rẹ.
Appreciate God for the person God is bringing into your life.
Ìwọ dúpẹ́ fún ẹni náà tí Ọlọ́run mú bọ̀ wá sínú ayé rẹ.
Appreciate the Lord for Jesus Christ,
Ìwọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Jésù Kristi, ẹni tó ti fún ọ nírú ọkùnrin báyìí.
who has given you such a woman or such a man. Let's also appreciate the Lord tonight
Ẹ jẹ́ ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣálẹ́ yìí,
that He gave you your spouse so that you will not fall.
pé ó fún ọ ní ọkọ tàbí aya rẹ kí o má bàa ṣubú.
To forestall falling.
Láti lè dáàbò bo ìṣubú.
To prevent you from falling to the hand of the wicked one.
Láti lè ràn ọ́ lọ́wọ́ kí o má ṣe ṣubú sọ́wọ́ ẹni búburú ni.
Appreciate God for giving you a husband
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún ọ ní ọkọ,
to prevent you from falling into error,
láti lè ràn ọ́ lọ́wọ́ kí o má ṣubú sọ́wọ́ ẹ̀kọ́ èké, tàbí kó o ṣubú sínú ẹ̀ṣẹ̀,
from falling into sin, from misbehaving in the society.
Pé kí o máa sì wàhù ní àwùjọ.
Just thank God for what He has done for you in your marriage.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe fún wa nínú ìgbéyàwó wa.
He has made you want to benefit you.
Ó ti ṣe yín lọ́kàn kó ba lè ṣe yín ní àǹfààní.
He made you want to benefit you.
Ó ṣe ọ́ ní ọ̀kan kó ba lè ṣe ọ́ láǹfààní.
So that you will not fight your battles alone.
Kó má bàa máa dájà ogun rẹ.
God is wonderful.
Ọlọ́run jẹ́ ẹni àgbàyanu.
Imagine the The love of God for us.
Àní Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run fún wa.
He knows if you keep on fighting alone, Satan will defeat you.
Ó mọ̀ pé tí a bá tẹ̀síwájú láti máa dájà, Sátánì yóò borí wa.
But when you join with your wife, you will have victory.
Ṣùgbọ́n nígbà tó bá darapọ̀ mọ́ aya rẹ, ẹ ó lè ṣẹ́gun.
With Jesus at the center.
Àní pẹ̀lú Jésù ní àárín gbùngbùn yín.
Can you thank God for your spouse tonight?
Mo sì fẹ́ kó o dúpẹ́ fún ọkọ tàbí aya rẹ ní àṣálẹ̀.
That she's an asset to you.
Pé ó jẹ́ ohun èlò gidigidi fún ọ.
He's an asset to you.
Ó jẹ́ ohun èlò fún ọ.